Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ohun tó máa ń pa àdúrà apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin ṣì béèrè, kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jákọ́bù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì ti wá láàrin yín? Láti inú èyí ha kọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín tí ń jagun nínú àwọn ẹ̀yà ara yín. Ẹ̀yin ń fẹ́, ẹ kò sì ní. Ẹ̀yin ń pa, ẹ sì ń ṣe ìlara, ẹ kò sì lè ní. Ẹ̀yin ń jà, ẹ̀yin sì ń jagun, ẹ kò ní nítorí tí ẹ̀yin kò béèrè. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin ṣì béèrè, kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín. Ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni? Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. Ẹ̀yin ṣe bí ìwé mímọ́ sọ lásán pé ẹ̀mí tí ó fi sínú wa ń jowú gidigidi lórí wa. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n ó ń fúnni ní oore ọ̀fẹ́ sí i. Nítorí náà ni ó ṣe wí pé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo jíròrò lórí bí ẹ̀ṣẹ̀ ṣe lè paná àdúrà. Ohun mìíràn tó lè paná àdúrà ni àìgbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. O gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ní ète fún ayé rẹ, ó sì fẹ́ mú ọ wá sí òpin rere gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Èyí túmọ̀ sí pé Ọlọ́run ní ohun tó ń retí láti ọ̀dọ̀ rẹ kí a tó bí ọ. Nítorí náà, ohun gbogbo tí Ọlọ́run ń ṣe tó fi mọ́ àdúrà tó ń dáhùn wá láti mú ọ dé òpin tó ń retí ni. O kò lè gbàdúrà sí Ọlọ́run láti ṣe lòdì sí ìfẹ́ rẹ̀ kí o sì retí kí ó ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ pé mo ti ń bi Ọlọ́run fún nǹkan kan pàtó fún ọjọ́ pípẹ́ láìsí ìdáhùn. Ibi tí wọ́n ti ń ṣì í ni pé wọn kò ṣe àyẹ̀wò bóyá ohun tí wọ́n ń béèrè bá ìfẹ́ Ọlọ́run mu àbí ó kàn wà fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn bí a ti rí nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Bíbéèrè nǹkan tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run jẹ́ ṣíṣì béèrè. A máa ń paná irú àwọn àdúrà bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò sì ní dáhùn irú ìbéèrè bẹ́ẹ̀. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ súnmọ́ Ẹ̀mí Mímọ́ bí a ti rí nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 26, èyí tí ó sọ pé a kò mọ àdúrà gbà. Lọ́pọ̀ ìgbà a kò mọ ìfẹ́ Baba. Àmọ́ ṣá, Ẹ̀mí Mímọ́ lè ràn ọ́ lọ́wọ́ láti gbàdúrà ní ìbámu pẹ̀lú ohun tí ìfẹ́ Baba jẹ́, a ó sì dáhùn sí àdúrà rẹ̀. Tí o bá fèdè fọ̀, ò ń gbàdúrà tó ṣe déédéé Nítorí Ẹ̀mí Mímọ́ ń gbàdúrà ìfẹ́ Baba láti ipasẹ̀ rẹ. Jẹ́ ká ṣe ìwòye yìí báyìí pé o jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ọmọ alága ilé-iṣẹ́ kan. O wá kọ̀wé fún iṣẹ́ ní ilé-iṣẹ́ yẹn pẹ̀lú lẹ́tà tó ní àkórí ọ̀kan lára àwọn ọ̀gá ilé-iṣẹ́, tí ìwọ sì ní ọmọ alága tó jẹ́ ọ̀kan lára alákòóso gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lè kàn sí láti mọ̀ nípa rẹ. Nígbà tí ìwé láti ṣiṣẹ́ rẹ bá dé orí tábìlì alága, kò ní lè gbà sẹ́gbẹ̀ẹ́ kan nítorí yóò ṣe àkóónú àwọn ohun tó ní ṣe pẹ̀lú ilé-iṣẹ́ náà àti ipa tí o fẹ́ kó, àti nítorí pé ọmọ rẹ̀ jẹ́ ẹni mímọ̀ rẹ. Dájúdájú wàá gba iṣẹ́ náà nítorí yóò jẹ́ ohun tó wà lọ́kàn alága gangan àti pé o ní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú ọmọ rẹ̀. Tí o kò bá fẹ́ kí a paná àdúrà rẹ, jẹ́ kí Ẹ̀mí Mímọ́ gbàdúrà láti ipasẹ̀ rẹ bí o ti ń ní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú Jésù tí ò ń gbàdúrà ní orúkọ rẹ̀. Àwọn kókó àdúrà tó dára jùlọ ni àwọn èyí tí Ẹ̀mí Mímọ́ bá ọ gbé wá. Kókó inú ẹ̀kọ́ yìí: láì jẹ́ wípé Ẹ̀mí Mímọ́ tí ó mọ ọkàn Ọlọ́run ràn wá lọ́wọ́ láti gbàdúrà, a lè ṣìbéèrè. Nítorí náà gbàdúrà, Ẹ̀mí Mímọ́, jọ̀wọ́ kọ́ mi láti lè gbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ Baba nígbà gbogbo. Àmín. Orin Wákàtí Àdúrà Dídùn.
Wákàtí àdúrà ìlú tó gbé mi lọ kúrò láyé. Lọ́wájú ìtẹ́ bàbá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Bí gbogbo jẹ́ àtàrò
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 40 títí dé orí 43 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.